Àṣé fífẹnukò tí erin fi ẹnu ko ẹfọ̀n létí, ó lóhun tí wọ́n jọ sọ. Kò pẹ́ kò jìnnà la rí àwọn ẹranko kan tí wọ́n ń yọ́ wọ àgbàlá erin. Àwọn ẹranko tá a wí yìí tó 50. Lára wọn la ti rí ẹfọ̀n, ìgalà, àfìrìmọ̀jò, túrùkù, òjòlá, ìgbàrìgbá, olúfà, àlégbà, ìjímèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ẹsẹ̀ gbogbo wọn pé tán, erin dìde, ó ní, inú mi dùn púpọ̀ wípé ẹ wá jẹ́ mi. Nígbà tí mo pe ìpàdé gbogbo ẹranko ní nǹkan bí oṣù 3 sẹ́yìn, ó ní n tí mo ní lọ́kàn tí mo fi pe ìpàdé náà. Àmọ́ kìnìún ni kò jẹ́ kí èròǹgbà mi di mímúṣẹ. Àánú gbogbo ẹranko ló sì ń ṣe mí o. Tá a bá fi dídà tèmi ní ẹ̀rù òbodò. Àmọ́ wọ́n ní atakóró wọnú àdó kò lè gbọ́mọ ẹ̀ wọ́. Ohun tí mo tún ṣe pé ìpàdé eléyìí ni bí a ó ṣe gba ara wa àti àrọ́mọdọ́mọ wa kúrò lọ́wọ́ ìjọba kìnìún. Ẹ̀ẹ̀kejì, àwọn ẹranko bíi 60 tí wọ́n déédéé pòórá lọ́jọ́ ìbòkú ọ̀la, níbo ni wọ́n wọlé sí títí lọ́dọ̀ ní olónìí tá ò fi rí wọn mọ́. Ẹ̀ẹ̀kẹta, ìnàkí àtàwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n jọ darí ìdìbò tí kìnìún rọ́ wọn dà sátìmọ́lé, báwo la ṣe gbà wọ́n kalẹ̀? Ọ̀rọ̀ rèé o, gbogbo mùtúmùwà. Ìjímèrè ní, ṣé bẹ́ẹ̀ náà ni kìnìún wá lágbára tó ni? Kí ló dé tí gbogbo àwa ẹranko inú igbó ò ṣe kúkú pe ara wa jọ, ká digun lọ rèé bá kìnìún nílé, ká sì pa òun àtàwọn ọmọ ogun ẹ̀, pàápàá jùlọ Ìjàpá? Ẹfọ̀n dá lóhùn, ó ní, ọmọdé ń ṣe ọ́, ìjímèrè. Tó bá ṣeé ṣe bẹ́ẹ̀ ni a ó ti gbìyànjú ẹ̀ látọjọ́ yìí. Àmọ́ gbogbo kìnìún tó ń bẹ nínú igbó pátápátá, wọ́n fẹ́ẹ̀ tó 10,000 tí kábíyèsí bá ránṣẹ́ sí gbogbo wọn. Láàárín ọjọ́ kan péré gbogbo ẹranko inú igbó ló máa tán. Ìjímèrè tún dáhùn, ó ní, àwọn ẹbí tèmi pàápàá ju 10,000 lọ tó wà nínú igbó. Àwọn erin tó ń bẹ nínú igbó wọ́n á tó bí 5,000. Àwọn ẹfọ̀n tó ń bẹ lọ́dàn wọ́n á ju 6,000 lọ. Tí gbogbo wa bá ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí wa tó wà nínú igbó káàkiri kàkàkiri ńkọ́, ẹ jẹ́ á ronú sí o. Ìgbàrìgbá ní, lóòótọ́ ló kúkú sọ ìjímèrè. Àmọ́ ǹjẹ́ o mọ̀ wípé kìnìún nìkan kọ́ là ń bá jagun? Ìkookò yóò ránṣẹ́ sí gbogbo àwọn mọ̀lẹ́bí tiẹ̀ náà láti wá gbé kìnìún níjà. Ẹ̀tà yóò ránṣẹ́ sí gbogbo mọ̀lẹ́bí tiẹ̀ náà láti wá gbé kìnìún níjà. Kọ̀lọ̀kọ̀lọ̀ àti àmọ̀tẹ́kùn náà wọ́n ránṣẹ́ sí gbogbo mọ̀lẹ́bí tiwọn tó wà nínú igbó láti wá gbé kìnìún níjà. Gbogbo wọn sì nìyí, jagunjagun ajégunjẹran ni wọ́n. Bí tí wù káwa ó pọ̀ tó, wọn ó kàn máa pa wá lọ ni. Ẹ dákun o, ẹ jẹ́ á máa fi làákàyè sọ̀rọ̀. Ìjímèrè dáhùn pẹ̀lú ìbínú. Ó ní ṣé èyí wá túmọ̀ sí wípé èmi ò ní làákàyè, àbí? Ìgbàrìgbá dá lóhùn padà. Ó ní kì í ṣe pé o ò ní làákàyè o, ó kàn jẹ́ pé kò kún tó ni. Àwọn méjèèjì fẹ́ dì mọ́ra wọn. Erin ní kí wọ́n ó dá a lé. Àwọn méjèèjì bá dákẹ́ jẹ́. Erin ní, àá, agbanilójú orúnkún ṣẹ̀jẹ̀, kí ló dé? Ṣé ohun tí mo pè yín wá ṣe níbí nìyí? Ọ̀rọ̀ rẹ dára lóòótọ́ ìjímèrè, àmọ́ kí gbogbo wa rántí o wípé gíríwó ogun ò ṣeé rí, ìgbúrò ogun ò wùyàn, àtúbọ̀tán ọ̀tẹ̀ ò sunwọ̀n rí láyé, àbájáde ogun ò dáa. Lóòótọ́ bógun ò bá dé àìmọkùnrin, àmọ́ gbogbo nǹkan kọ́ la gidi ń tún ṣe, yóò kàn wulẹ̀ bàá jẹ́ sí ni. Ẹ tiẹ̀ dúró ná. Ìgalà àti àfìrìmọ̀jò, a ṣáà gbọ́ nínú ìtàn wípé láyé ọjọ́sí àwọn bàbá yín ló máa ń dífá fún gbogbo ẹranko. Àbẹ́ ti gbàgbé ìṣẹ̀ṣe ilé bàbá yín ni? Bẹ́ẹ̀ bá padà délé, ẹ̀yin méjèèjì ẹ túlé kan ifá àwọn bàbá yín kí gbogbo wa ó sì pàdé níbí láàárọ̀ ọ̀la. Bí wọ́n ṣe parí ìpàdé lọ́jọ́ náà, gbogbo ẹranko padà lọ sílé. Bí àlégbà ṣe dé etí omi ní tiẹ̀, bó ṣe fẹ́ kó wọnú omi, ìjàpá lórí tòun tàwọn ọmọ ogun kìnìún. Àlégbà tàdí mẹ́yìn, ó fẹ́ yí padà. Ìjàpá ní, àá, èmi ló fẹ́ yí padà fún? Mo mọ̀ wípé kó lè dá yìí náà ni gbogbo wa jọ ń bá kiri. Ìwọ ti gbàgbé wípé bá a ṣe ń yọ́ sóun là ń yọ́ gbọ́. Àbó gbàgbé lára òfin tí kìnìún ṣe wípé ẹranko kẹ́ranko kan ò gbọ́dọ̀ péjọ láti fẹ́ dìtẹ̀ gba ìjọba. Ìpàdé tẹ́ ẹ lọ ṣe lágbàlá erin, kí lohun tẹ́ ẹ sọ níbẹ̀? Àlégbà ní, ó tí o, èmi kẹ̀, ìpàdé kẹ̀, n ò bẹ́nikẹ́ni ṣèpàdé kankan o. Ìjàpá ní ó dáa, tó o bá tún lé ayé wá, o ò ní purọ́ mọ́. Àbó mọ̀ wípé ẹni bá purọ́ á máa jalè. Ìjàpá ṣẹ́jú sí ìkookò àti kọ̀lọ̀kọ̀lọ̀. Àwọn méjèèjì pa kuruku mọ́ àlégbà bí ẹni pé wọ́n fẹ́ mú. Àlégbà pariwo, ẹ dákun, wọ́n jẹ́wọ́ o, wọ́n jẹ́wọ́ o.
Ìjàpá ní kí wọ́n fi sílẹ̀. Ó ní kó sọ ohun tí wọ́n lọ ṣe lágbàlá erin fóun. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n fà á ya pẹ́rẹpẹ̀rẹ láì fọ̀tápè. Bí Àlégbà ṣe ṣòfófó gbogbo ohun tí wọ́n sọ nípàdé náà nìyí o, àti bí erin ṣe sọ wípé kí ìgalà àti àfìrìmọ̀jò gbé ifá àwọn bàbá wọn wá tó bá di ọjọ́ kejì láti wá tọ́ wọn sọ́nà. Ìjàpá ní kò burú, iṣẹ́ kù tó ṣe fún mi. Gbogbo ìpàdé tẹ́ ẹ bá ti ń ṣe ní ìdákọ́ńkọ́, ó máa wá sọ fún mi. Àmọ́ má fo àwọn ẹlẹgbẹ́ rẹ lára o, má sì jẹ́ kí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀. Tó o bá ti lè ń ṣe báyìí, wọ́n wí fún olólàájú aláyélúwà kìnìún wípé kó má pa ọ́ jẹ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ pátá. Àlégbà ṣe ìlérí wípé òun ò ní dẹ̀já, gbogbo ohun tó bá sì ń lọ lòun ó máa fetí ìjàpá tó. Báyìí ni Àlégbà wọ́ sínú omi ní tiẹ̀. Ìjàpá, kọ̀lọ̀kọ̀lọ̀ àti ìkòkò sì padà sáàfin kìnìún. Nígbà tí wọ́n dọ́dọ̀ kìnìún, ìjàpá ṣàlàyé fún ohun táwọn ẹranko náà ń gbèrò láti ṣe àti àdéhùn tóun bá Àlégbà ṣe. Kìnìún dúpẹ́ gidigidi lọ́wọ́ ìjàpá. Ó ní kí làá wàá ṣe sọ́rọ̀ àwọn ẹranko burúkú yìí báyìí? Ee, bí ti dìjà màrè, bí màá ti dìjà rèé. Èwo ni ká fi ní ṣolórí ká má tọrọ sọ? Ee, ìjà máa ń bọ̀. Ìjàpá ní aláyélúwà, kò séwu kankan. Ẹni tí kò bá gbà lẹ́rọ̀ á gbà lélẹ̀. Bọ́rọ̀ bá rí báyìí, ó ní ń tà á ṣe. Kìnìún ní kí la máa ṣe? Ìjàpá bá fẹnu kò létí. Kìnìún ló ti yé òun. Níbi la parí ìtàn yìí sí lónìí. Á tún tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ dákun o, ẹ bá wa subscribe sí ìkànnì YouTube channel wa, ìyẹn Àdììtú Èdùmàrè TV. Ẹ subscribe sí Facebook page wa náà, ìyẹn Àdììtú Èdùmàrè. A wà lórí TikTok náà pẹ̀lú Àdììtú Èdùmàrè. Kẹ́ ẹ sì máa bá wa share fídíò yìí kó lè kárí ilé, kó kárí oko. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé, láabi ò ní ṣe yín, kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ Last Born lẹ́lẹ́rẹ́ àdùbí. Ojú pọ́n kókó má fọ́ ọkọ̀ láìdé, ojú pọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́. Èmi àdùbí anímọ̀ bí èṣù.